Ìyàwó ni wọ́n sọ, wọ́n ti wá sọ fún èmi náà pé àní yìí tàmì rẹ̀. Ìyàwó mi, ah, inú mi bọ̀ wá dùn, aṣọ mi fẹ́ lè tẹ́ lọ. Ẹ dákun ná, tán bá tàmì rẹ̀ lé mi, sẹ́mi náà ni wọ́n fẹ́ dè fọ́ ni. Ewé gan ni ìyàwó lè mọ̀ ń sọ ni. Ó wá ń ṣe mí bí àdàlù àgàlé lé àgàlé àgàlé. Ó wá ń ṣe mí, ó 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 ń ṣe mí. Kí ni ṣe?
Ẹ̀dì òsì wọ́n ní ṣe ṣébi ṣe máa ń ṣẹ̀dẹ̀ nu.
Àjàlé, àjàlé.